Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo ṣe sàlámù àlékún. Èmi ni mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí ìrìn àjò Yorùbá Nation kó dàrú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń jà fitafita wípé kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, mo kí yín, mo kí yín, mo kí yín ní towó tọmọ tiyì tẹ̀yẹ. A kú bó ṣe ń lọ, a kú gbìyànjú. Ọlọ́run adé gbìyànjú wa ládé, àníṣe lásán láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, kàyéfì ńlá kan ni mo rí ni mo gbé wá fún wa. Ó dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ lórí bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe gbé adelé Òmìnira Nation, bí wọ́n ṣe gbé wọlé sí ìlú United Nations. Ẹ̀yin èèyàn, ẹ má take ọ̀rọ̀ mi wrong. Ẹ bá mi share program yìí. Mi ò ní gbà wá lásìkò, mi ò dẹ̀ ní burn data yín, mi ò ní wí atótónu. Wọ́n ti gbé adelé wọlé sí United Nations. Mi ò ṣeré. Màá dẹ̀ fi video evidence bí wọ́n ṣe gbé adelé wọlé sí United Nations, màá fi hàn yín nínú fídíò yìí, kí gbogbo yín wá jọ kẹ́ bá mi gbé ojú ayọ̀ sókè, kí ẹ bá mi wò ó, kí ẹ bá mi share program yìí, kí ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kó rí. Ṣé mọ̀ wípé wọ́n ń pariwo fún wa wípé United Nations this, United Nations that? Ibi tó tiẹ̀ wá ń ba lọ́sìn, èmi àti ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ti ní United Nations máa sáfẹ̀ èmi náà níwèé. Èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ ni United Nations ò níṣẹ́. Ó ti ní United Nations, wọ́n wá ẹni tó fẹ́ bájà ní gbogbo àgbáláyé, wọn ò rí, ó wá jẹ́ Lady K tẹ̀sán ládòkù DSS. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé ṣé bẹ́ẹ̀ làwọn United Nations, bẹ́ẹ̀ ni wọn ò níṣẹ́ tí ẹ fi wò wípé bẹ́ẹ̀ ṣe lè gbé orílẹ̀-èdè Yorùbá Nation àti adelé lọ bá wọn ní United Nations ni? Ẹ̀yin tẹ́ ń wò mí, mi ò ní gbà yín lásìkò. Ẹ bá mi share. Wọ́n ti gbé adelé wọ United Nations. Dúpẹ́ Onítìrí, bàbá Sam Ìdòwú, bàbá dáadáa ni bàbá yẹn, bàbá dáadáa òun ni bàbá òun. Òun tó dé ló ní kó wá wò ó. Àwọn tí wọ́n jọ pawọ́pọ̀, tí wọ́n jọ gbé adelé wọ United Nations nìyẹn. Báwo wá ní ìrìn àjò adelé ṣe jẹ́ ní United Nations? Màá jẹ́ sọ fún yín. Kí ni outcome wíwọ̀ tí adelé wọ United Nations? Màá já ayé sí gbogbo ẹni, màá sọ fún yín, màá sọ fún yín, màá dẹ̀ fún yín ní video evidence bí wọ́n ṣe gbé adelé wọ United Nations. Bí o ṣe rí o, ẹ bá rò bóyá propaganda ní program yìí o, kì í ṣe propaganda. Mo dẹ̀ assure yín wípé kò ní gùn, short one ni máa ṣe. Mi ní waste data yín, nítorí pé kí ni, mo mọ bó ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ data nílùú Nàìjíríà, so máa ṣe ní kọ́mọ́kọ́mọ́. Ẹ bá mi share because ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé èho Yorùbá Nation títí wá, òun làwọn idiot yìí ṣe báyìí handle odidi country títí wá làwọn people yìí sọ di yẹpẹrẹ, because adelé wọn tó gbé wọlé yìí, wọ́n gbé adelé wọlé sí United Nations ní ìgbéwọ ẹ̀sìn. Wọ́n gbé adelé wọ United Nations ní ìgbéwọ àbùkù. Wọ́n gbé adelé wọ United Nations ní ìgbéwọ ìbànújẹ́. Èwo làwọn ọmọ aládé, èwo lọmọ Yorùbá, èwo giant of Africa. Ìlú bíi tiwa ṣọ̀wọ́n nínú gbogbo ìlú tí Ọlọ́run dá lẹ́yìn Israel. Mo máa ń sọ ní gbogbo ìgbà lórí ètò mi, àwa Yorùbá ló tún kù. Ibo ni Dúpẹ́ Onítìrí ti wá tó wá sọ̀rọ̀ ẹ̀ di ìbànújẹ́ sínú ayé pẹ̀lú tí Dúpẹ́ Onítìrí ṣe àwọn ọmọ Yorùbá, pẹ̀lú fídíò tí máa fi wọ̀nyí bó ṣe gbé adelé wọlé sí United Nations? United Nations tó sọ fún èmi àti yín wípé wọ́n ti accept àwọn, wọ́n ti gba àwọn. Ẹ wá wo bó ṣe lọ present adelé ní United Nations. Mo wò báyìí, inú mi dẹ̀ bàjẹ́ pé kí lélẹ̀. Bàbá Sam Ìdòwú, bàbá mi, kí ló sún yín sí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe?
Ẹ jókòó ni bàbá mi kẹ́ wò ó? Orílẹ̀-èdè tẹ́lẹ̀ ti gbà, ẹ lọ ẹ ti recognize yín. Ẹ jọ, ṣé bó ṣe yẹ kó welcome yín, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ṣe ìṣá? Ìbéèrè ni. Ẹ̀yin èèyàn, ẹ má wò mí rọ̀, ó dùn yàn. Bàbá Sam Ìdòwú, ẹ bá mi share fún bàbá yẹn yìí. Tẹ bá mọ̀ wọ́n, ẹ máa rí wọn nínú fídíò yẹn náà. Àwọn náà pẹ̀lú àwọn kí lásán pé àwọn gan lọ gbé Adélé lọ síbẹ̀. Má fi fídíò wọ̀nyí, fídíò evidence. Bó ti jẹ́ ìsọtẹnu mi, ẹ má lọ́rọ̀ mi pọ̀. Ó dùn yàn, ó bàyàn nínú jẹ́. Ìbànújẹ́ burúkú gbà lélẹ̀ pẹ̀lú bó ṣe gbé Adélé. Bàbá Sami, kí ló ṣẹlẹ̀ bàbá mi? Mi ò mọ̀ yín pẹ̀lú wà báyìí. Olóòótọ́ tó nífẹ̀ẹ́ èèyàn, tó nífẹ̀ẹ́ ọmọdé, tó nífẹ̀ẹ́ àgbà, bàbá dáadáa, bàbá rere ni yín. Kí ni Dúpẹ́ fi mú yín tẹ wá ṣe báyìí? Ẹni wọ́n ti recommend yín ní United Nations, United Nations ti gbà yín. Ṣé ẹ̀yin tí èèó United Nations tó welcome ẹ̀, tí wọ́n ti accept yín, tí wọ́n ti gbà, ẹ̀yin lẹ wá lọ tò sí títí tì pẹ̀lú Adélé láàárín àwọn òyìnbó, kí wọ́n ya bò yín, kó bẹ̀rẹ̀ sí ní yà yín ní fọ́tò pra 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 pra? Àárín Joe Biden kó welcome Adélé. Ẹ̀yin èèyàn, ìṣe pt ẹ̀ wá gbà mí. Ẹ má jẹ́ rojọ́ jù, ẹ má gbójú ayọ̀ sókè. Ẹ má jẹ́ rojọ́ iṣẹ́ wọn pé mi wà emotional. Ọ̀rọ̀ Yorùbá Nation dẹ̀ jẹ mí lógún, ó dùn mí, ó dùn mí. Ẹ jẹ́ play fídíò yẹn dáadáa fún yín. Ṣe rí fídíò yẹn? Màá mò tu ẹ̀, màá play ẹ̀ fún yín, màá wá máa ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yẹn, bí wọ́n ṣe present Adélé fún wọn ní United Nations. Òun ni mo fẹ́ fi hàn yín. Ẹ má rí ní rí pé propaganda bó ṣe máa ń parọ́ nìyẹn. Ẹ fi ojú ara yín méjèèjì rí. Ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kí gbogbo èèyàn yà àwọn ẹlẹ́sìn. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn rí bí wọ́n ṣe ń ṣẹ̀sìn, bí wọ́n ṣe ń ṣorí burúkú, bí wọ́n ṣe ń fira wọn ṣẹlẹ́yà, bí wọ́n ṣe ń dojú tira wọn láì ṣe àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí wọ́n rí, ẹ jẹ́ kí wọ́n rí. Gbogbo group, ẹ share síbẹ̀. Adéléwọ̀ United Nations, ó wọbẹ̀ lọ ṣẹ̀sín, lọ ṣẹlẹ́yà. Ẹ̀yin lè ṣẹ̀sín, lè ṣẹlẹ́yà. Bàbá mi Sam Òjó, kí ló dé? Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ń ṣe ní ẹ̀sìn, ẹ ń ṣe ní àbùkù, ẹ ń ṣe ní ẹ̀sìn. Bàbá Sami, ẹ ń ṣe ní ẹ̀sìn. Kí ló ṣẹlẹ̀? Kí ni Dúpẹ́ lò fún yín lójú ara tí yín látọdún tẹ́ ti wà ní United Nations yẹn? Bàbá, kì í ṣe ọdún 5 lẹ ti lò l'Amẹ́ríkà, kì í ṣe ọdún 10. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ síbi ìpàdé àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè tó bá wá bá Joe Biden ṣèpàdé. Kí Joe Biden tó débẹ̀ lẹ ti lọ síbẹ̀, lẹ ti rí bó ṣe ń ṣe. Ṣé bó ṣe ń ṣe ni? Ṣé bí Joe Biden ṣe ń welcome àwọn ààrẹ orílẹ̀-èdè, ṣé bẹ́ẹ̀ lọ́ ṣe welcome títí yìí? Bàbá Sami, ẹ rí pé mi ò porúkọ yín rí lórí program mi, ṣùgbọ́n jẹ́ ìbànújẹ́ fún mi nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe gbádélé lọ sí United Nations. Ẹ̀yin ìyẹn bá ń gbójú sókè kẹ́ wọ́n bá ṣe gbádélé débẹ̀. Ẹ ti rí mọ́tò tó park sí títì yẹn, United Nations nìyẹn. Mọ́tò tí ẹ̀ ń wò tó park yẹn, bàbá Sami, bàbá Sami tí mò ń pariwo, àwọn ni wọ́n dúró tí wọ́n wọ purple Kampala tẹ́ ẹ̀ wò yẹn. Adelé lẹ̀ ń wò lára mọ́tò tí wọ́n park sí títì bí ẹni polówó pure water tàgúnmu, láì ṣe pé Lady K ń polówó àgbo jẹ̀dí. Adelé nìyẹn, wọ́n ṣe gbá Adelé wọ United Nations nìyẹn o. Bí wọ́n ṣe gbé Adelé àti Dúpẹ́ Onítìrí, bí wọ́n ṣe welcome wọn ní United Nations nìyẹn o. Èèyàn mélòó lẹ rí ní títì tó kún bẹ́ẹ̀? Odidi ààrẹ orílẹ̀-èdè tuntun. Gèlè tú, gèlè bá tú. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ wo bí àwọn people ṣe ń ṣe ẹ̀sìn, bí wọ́n ṣe ń ṣe ẹlẹ́yà, bí wọ́n ṣe ń stain orúkọ Yorùbá Nation. Ẹ wo bí àwọn people bí wọ́n ṣe ń stain orúkọ Yorùbá Nation. Ẹ wo bí wọ́n ṣe ń stain ẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ń stain orúkọ Yorùbá Nation. Ẹ wo bí wọ́n ṣe ń stain ẹ̀. Bádélé ṣe bá ṣe welcome Adélé ní United Nations rèé o, létí títì.
Kò sí representative, ẹ má jẹ́ ṣépè. Kò sí representative Joe Biden tó wá welcome wọn o. Kò sí àwọn VIP kankan tó welcome wọn o. Olórí ibú adelé fúnra ara ẹ̀ bọ̀dọ̀ dẹ̀hun kò gbé ẹsẹ̀ méjèèjì kó gba United Nations lọ o. Dúpẹ́ òkẹ́sẹ̀ lẹ́sẹ̀ kó gba United Nations lọ o. Àwòrán ni wọ́n gbé lọ síbẹ̀ o. Wọ́n wá gbé àwòrán sétí títì, wọ́n ń polówó oògùn jẹ̀dí, wọ́n ń polówó oògùn jẹ̀dí, wọ́n ń polówó oògùn ibà létí títì lára mọ́tò. Mọ́tò náà lẹ́ ń wò yẹn o, ẹ ṣàràdélé lára mọ́tò. Àwọn tí wọ́n pera wọn ní ọmọ òmìnira nation tó máa jókòó 24 hours sí orí platform ìjìnlẹ̀ tí wọ́n ń ṣe show, ṣe rí wọn níbẹ̀ wípé ẹ tiẹ̀ gbé adelé lọ sí United Nations? Ó yẹ kí gbogbo ẹ̀yin ọmọ òmìnira nation pátápátá kẹ́pọ̀ bìbà síbẹ̀. Ó yẹ kẹ́pọ̀ bìbà síbẹ̀, kó jẹ́ wípé ẹ̀yin gan lè máa pull crowd Joe Biden jáde síta nígbà tẹ́ bá pọ̀ títí tí ò gbèrò, kí Joe Biden ní kí ló dé, kẹ́ládélé lóde, president òmìnira nation lẹ́ lóde, wọ́n ti súwa èyí. Ẹ wo kí lẹ má ti ń pè nǹkan tó ń ṣe yìí. Òun ni wọ́n lọ fi ń polówó fún wọn ní United Nations wípé Adelé ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní orílẹ̀-èdè Yorùbá nation. Ṣé no be ìtìjú be this? Orílẹ̀-èdè táwọn bàbá oníbàbá ti ṣiṣẹ́ fún, orílẹ̀-èdè táwọn bàbá oníbàbá ti ṣe wàhálà fún. Ẹ wo bí Dúpẹ́ àti bàbá Sami bí wọ́n ṣe gbé Adelé lọ sí United Nations, tí wọ́n sọ fún ẹ̀yin wípé United Nations ti welcome àwọn. Ẹ wo bí wọ́n ṣe gbé Adelé lọ sí United Nations. Wọ́n wá gbé mọ́tò ní signboard ní tẹlifíṣọ̀nù, wọ́n wá park ẹ̀ sétí títì. Ah, bàbá Sami, kò yẹ kó jẹ́ ẹ̀yin sà, bàbá mi lẹ jẹ́, kò yẹ kó jẹ́ ẹ̀yin. Ẹ wá ṣó fọ́tò bẹ́ẹ̀ ṣe swearing Adelé, wọn ò máa play ẹ̀ nínú ilé, nínú hall, kí Joe Biden àtàwọn representative country kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kí wọ́n máa congrats yín, kí wọ́n máa bá yín yọ̀. Wèrè United Nations go kọjá, wọ́n ṣe "Hi, Mr President." Àwọn tí ò tiẹ̀ ṣe wèrè tó gbádùn, tó lálàáfíà, tó lálùbáríkà, àárí wọn ní títí. Ẹ wá ń gbé mọ́tò káàkiri, ẹ wá ń ṣò fọ́tò. Kí lẹ̀ ń polówó? Kí lẹ̀ ń tà? Ẹ ń polówó cultural bí cultural day? Ẹ ń polówó culture nítorí Adélé kó ságbádá, ó kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ṣé culture lẹ̀ ń polówó? Ẹ ṣé o tẹ bá wa polówó culture ilẹ̀ Yorùbá, ìmúra wa lù wá. Mo tún rẹ́rìn bìyẹn. Ẹ bá wa polówó culture ilẹ̀ wa, ẹ ṣé, because tó bá ti rí agbádá yẹn, wọ́n á ti mọ̀ wípé, ah, this is the way they dress in Africa. Africa, mo ti rí èbò tó sọ fún mi gan lu wípé, "I love the way you people dress in Africa. You are from which Africa?" Mo ní, "I'm from Yoruba nation." Ó ní, "Wow, I haven't heard that before." Ah, mo ní, "Yoruba nation is a great nation in Africa." Ó ní, "Wow, that is good." Ṣé ayé lẹ̀ ń ṣe? Ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, gbogbo àti gbádélé lọ sí United Nations, wọ́n ti gbádélé dé, wọ́n ti welcome Adélé, òun lẹ̀ ń wò yẹn o. Ṣé wọ́n gbádélé lọ United? Wọ́n gbé lọ. Ṣebí fọ́tò Adélé lẹ̀ ń wò yìí? Adélé ló ń ṣò nínú TV yìí lára mọ́tò, kò tún ṣe signboard gbàgàdà. Ẹ wo gbà tí Mohbad tó kú, ẹ wo gbà tí Mohbad, Ìlérí Olúwa, Promise Ìmọ́lẹ̀ tó kú ní Amẹ́ríkà, wọ́n dìdí ṣe signboard ní ńlá gbàgàdà báyìí ní Amẹ́ríkà, ní United Nations. Wọ́n ṣe signboard ńlá gbàgàdà. Èèyàn kan ló kú o, ó tilẹ̀ pé legend ni, òun ló kú o. Wọ́n ṣe signboard ńlá gbàgàdà báyìí tó jẹ́ pé ìwọ tó wà ní máìlì 25, wàá máa rí Mohbad. Ìwọ tó wà ní máìlì gbìngbìngbìn, wàá máa wo Mohbad. Àwọn bàbá Sami Ìdòwú, àwọn wá gbé Adélé lọ, wọ́n gbé sára mọ́tò ẹ. Kí ló máa pè àwọn mọ́tò yìí náà? Ẹ bá ń kọ sí comment section. Ara mọ́tò lọ ti wọ Adélé.
Ó ń polówó ọjà, ìpolówó ọjà ní Òmìnira Nation. Adélé ti dé, Adélé ti dé. Ẹ ráyé yín lóde, ẹ rójú ayé yín lóde. Ẹ wo bá ṣe fira yín ṣẹ̀sín, ẹ wo bá ṣe fira yín ṣe ẹlẹ́yà. Tó bá jẹ́ pé tòótọ́, bàbá mi Sami Ìdòwú, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀, bàbá mi, tó bá jẹ́ tòótọ́ ni wọ́n ti accept yín ní United Nations, ti welcome yín, ni wọ́n retí kí ìjọba délé yín bẹ̀rẹ̀ ni, ó yẹ kí títì kó kún fèrò. Kò yẹ kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣe introduction. Èyí tẹ́ lọ ṣe, ẹ lọ ṣe introduction ni. Ẹ nídàá ti ṣe introduction kankan mọ́. Jubilation ló yẹ kẹ́ máa ṣe, jubilation, not introduction. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ introduce ẹni tá swayin rẹ o. Òun náà wá gbèwé dání bí ẹni fẹ́ tọrọ gúgúrú àtẹ̀pà ló ṣe gbèwé dání. Ó wá ń dán dìdìrìn wò pẹ̀lú lẹ̀kẹ̀ oyè lọ́rùn. Ẹni gẹ fìlà tí náà tó ń súwà ẹ̀hìn, wọn ò rí èrò kó pọ̀ kó lọ súwà bí omi, kọ́ máa ní wàá, inú gbogbo àwọn aráàlú dùn sí nǹkan tó ń ṣe yìí o. Yorùbá people, they were happy pé wọ́n get freedom. Bàbá mi Sami Ìdòwú, ìjẹ́ rí kínú àwọn òyìnbó dùn kó sọ wípé yes, àwọn rí ẹ̀yin Yorùbá wípé inú yín dùn wípé ẹ ti get freedom yín? Ibi tẹ́ máa ti mọ̀ wípé kò sí nǹkan kan nìyẹn nínú òmìnira nation, irọ́ ló bá dé. Ibi tẹ́ máa ti mọ̀ wípé woman yìí kò waste gbogbo effort yín ni, gbogbo iṣẹ́ ribiribi tẹ́ ṣe nínú ìrìnàjò Yorùbá Nation, meeting here, meeting here, meeting here, ẹ wo ibi tẹ́ end up sí. Bàbá Sami, bàbá Sami, ẹ̀yin gbogbo fún ara yín mọ̀, bàbá mi, tí ẹ bá lọ ṣe mega rally ní Amẹ́ríkà, ẹ wo crowd, wọ́n ti dá yín mọ̀ pé ẹ kò lọ ṣe rally nìyẹn. Wọn ò sún adélé yìí. Ẹ wo èrò, bàbá mi Sami Ìdòwú, ẹ wo bí èrò ṣe máa pọ̀ bìbà. Àwọn èèyàn máa gbéra láti Canada, àwọn ẹlòmíì máa gbéra from different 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 states ní Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn, tẹjọ máa ṣe rally, tèrò máa pọ̀. Tẹ̀dẹ̀ ń gbìyànjú pẹ̀lú ṣe jágbàlagbà, ẹ jẹ́ kó wọ̀ yín lọ́rùn, ẹ sì ń act as bí èwe, ẹ act bí youth. Bàbá Sami, ẹ bá mi share fídíò yìí fún bàbá Sami. Ẹ sì act bí youth, ẹ máa lọ sọ́tún, ẹ máa lọ sọ́sì, ẹ máa ṣe gbígbígbígbígbígbígbígbí kẹ́fìrìtì ṣáà lè jọra wọn. Ẹ wá yí àbàrẹ tẹ̀lé Dúpẹ́. Ẹ̀yin lẹ wá dẹni tó wà ló ń polongo òmìnira nation, ìjọba délédé, tí ẹ ríyàn mẹ́fà tẹ̀lé yín lẹ́yìn. Bàbá Sami, ẹ rí èèyàn mẹ́fà kí wọ́n tẹ̀lé yín lẹ́yìn. Ẹ wá dúró sọ̀kan, ẹ wá ń ju flag, ẹ dúró sọ̀kan, ẹ ń juwọ́. Bàbá Sami, ìjọ wo lẹ fẹ́ ṣe lè dà? Ìjọ wo lẹ fẹ́ ṣe lè dà? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa bá lọ ní gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ lóní tìrì? Ẹ jọ̀ọ́, ẹ pé òróòro àti ẹ̀dọ̀fóró inú yín kẹ́ padà sílé. Dúpẹ́ ni wọ́n ti gbà yín ní United Nations. Ṣé bọ́ ṣe gbà yín rèé? Ṣé bọ́ ṣe gbà yín nìyí? Wọn ò gbé trumpet kọ́ máa fún trumpet fún yín. Ẹ wá gbé mọ́tò káàkiri street, mọ́tò ẹyọ kan ẹyọ kan, ẹ wá fi ń ṣó fọ́tò Adélé. Adélé yẹn lẹ wá ń ṣe. Ààrẹ àwọn country kan bẹ̀rẹ̀ sí ní jubilate. Tí gbogbo orílẹ̀-èdè ò bá tiẹ̀ kíyín, orílẹ̀-èdè tẹ́lẹ̀ àwọn ni wọ́n sign yín, ni wọ́n gbà yín, which is the United Nations. Ó yẹ kí wọ́n celebrate ọjọ́ yẹn yàtọ̀ fún yín. Ó yẹ kí wọ́n celebrate ọjọ́ yẹn fún yín. Ó yẹ kí wọ́n announce ẹ̀. Bàbá mi Sami, Amẹ́ríkà lẹ́wà, ìjẹ́ gbọ́ nínú news during the EndSARS tí wọ́n pa àwọn ọmọ? Kò sí country tí news yẹn ò gbé. Ìlú tí mo wà, wọ́n gbé nígbà yẹn. Kò sí country tí wọ́n ṣó ẹ̀ nínú news. Ẹ̀yin wọ́n sọ wípé Yorùbá Nation ti dá dúró. Ìjẹ́ wọ́n ṣó ẹ̀ nínú news lamẹ́ríkà? Ìjẹ́ pépà gbé? Ìjẹ́ wọ́n congrats yín? Bàbá Sami, please wake up. Bàbá mi, ẹ ní sọmọ ọdún, ẹ ní sórí burúkú. Ẹ̀yin tó jẹ́ wípé gbogbo àwọn mega rally báyìí, gbogbo yín máa máa lọ ní yéé, tẹ́ máa máa ṣe rally, wọ́n dá yín mọ̀ yàtọ̀. Ohun tí ò ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ lórí yín náà. Pásítọ̀ Jídé Ìgè ó fly dome, ẹ mo ní dome, ẹ kí ni tí ń jẹ́ Ó pa mi lórí ní ohun tí ò ṣẹlẹ̀ rí ní Amẹ́ríkà. Lásìkò tí èrò Joe Biden sọ̀rọ̀ ni wọ́n fly drone lójú òfurufú. Ẹ̀dẹ̀ ṣe é ṣe gbé nítorí wọ́n recognize yín wípé òmìnira lẹ fight fún, nítorí wọ́n recognize yín. Eléyìí tẹ́ lọ ṣe yìí, bàbá Sami, èyí tẹ́ ṣe yìí sìn, ẹ sọ fún mi, èèyàn mélòó ló recognize nǹkan tẹ́ dánwò yìí? Ẹ wá dúró, ẹ park mọ́tò sọ, ó dá mi lójú pé iná ilẹ̀ wa mọ́tò yẹn o. Tẹ́ bá ti wà, ẹ park, ẹ sáré lọ, ẹ lọ set camera. Ó mà ṣe o, bàbá Sami. Ẹ lọ set camera, ẹ sáré ṣe camera, ẹ tún kúrò bẹ́ẹ̀, ẹ tún gbé mọ́tò yẹn, ó tún dìbò míì. Street mélòó, bàbá mi Sami, ìbéèrè ni, ẹ má bínú sà, street mélòó lẹ gbé mọ́tò yẹn dé ní Amẹ́ríkà? Ó yẹ kẹ́ gbé káàkiri gbogbo Amẹ́ríkà ní sà. Gba ilẹ̀ máa mọ̀ pé ìpolówó àgúnmu Adélé. Kódà ẹyẹ yẹyẹ Yorùbá mọ̀, ẹyẹ fi wá ṣẹ̀sín mọ̀. Ẹ ń bá nǹkan jẹ́ ni, ẹ tún nǹkan ṣe. Ìwà yín ń bá nǹkan jẹ́ ni, kò tún nǹkan ṣe. Ìwà tẹ̀yìn àti Dúpẹ́ Onítìrí wù ṣe lẹ fi ń ba nǹkan jẹ́, ẹ fi tún nǹkan ṣe. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Mo kàn tún ní kí jẹ́ kẹ́ mọ̀ ni pé tòótọ́ ni wọ́n gbé Adélé lọ sí United Nations. Bí wọ́n dẹ̀ ṣe welcome Adélé ní United Nations, òun náà lẹ ti rí bí Adélé ṣe gúnlẹ̀ lórí mọ́tò pure water sílùú United Nations, òun lẹ ti rí. Àwọn tí wọ́n welcome ẹ̀, àwọn bí wọ́n flag, one madam, one Mr yẹn ni mo mọ orúkọ wọn, bàbá Sam, bàbá Sam Ìdòwú. Mi mọ orúkọ madam tí àwọn lọ tó ń bọ̀ tí wọn yẹn. Àwọn tó welcome Adélé sí United Nations nìyẹn lọ́dọ̀ Joe Biden. Àwọn tó welcome ẹ̀ nìyẹn. Kí ló ń ṣe ọmọ Yorùbá? Kí ló ń ṣe wá? Kí ló ń jó wa lọ́wọ́ tá a fi jólẹ̀? Kí ló dé tó jẹ́ pé ká ṣáà mú gbogbo ẹ̀ wàdùwàdùwàdùwàdùwàdù ní a lè ní sùúrù ìṣẹ́jú díẹ̀ fúnra wa? Ọlọ́run á gbà wá, bá wa ṣe o, á fòpin sí ogun tó ń jà wá, because ogun lélẹ̀ eléyìí ò ṣojú lásán. Òun mo ní kí n tún sáré ṣe ní ṣókí. Ṣe rí pé mi ò gbà yín lákòókò, mi ò jẹ data yín. Ẹ̀yin tẹ máa là ń jẹ data, Lady K ò jẹ data o, mi jẹ data, WiFi ni mo ń jẹ. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì wá. Ẹ subscribe sí YouTube channel, ẹ tẹ notification bell wa, ẹ tẹ notification bell yín so that tá a bá ṣe mú wá lẹ́sẹẹsẹ, ẹ lè máa gbádùn ẹ̀ létòlétò. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ pátápátá ló wà lórí ètò. WhatsApp number mi òun lẹ̀ wò lójú screen yẹn. Ẹ ṣeun gan, ire o.